Ni why Àdó in Islam? Orí yìí dàrú ni, orí ẹ̀ burú ni. Àfa Saki, ó ń ṣí èrè ni. Kí ẹ dákun, kí ló yẹ fàrífín láti bo síbo? Wọ́n mú ẹ̀rí ni àbí wọ́n rí ẹ̀rí? Ẹ̀yin ìdílé Saki, ẹ tètè pé àfa Saki, àfa Saki ti orí media, ẹ tètè pé kẹ́kì wọ̀. Tí n bá bọ̀tà títán mi ní gbọ́ control. Tí bàbá yín bá jẹ́ ìyá ń di iṣẹ́ àfa, ẹ ní ríru bàbá àgbàgbàrà omi fín tó lórí burúkú ni gbogbo yín ni. Gbogbo ọ̀rọ̀ ọmọ tó bá rí bàbá àgbàgbàrà omi fín, eré kan náà ṣe. Gbogbo ẹ̀yin supporter aládò, irú àdánwò àtàgbákò tó fi kí àdúgbò bàbá yín lápò, Ọlọ́run ó jẹ́ rí. RMQK o, n tó kọ́ àwọn èèyàn o, àtìmọ̀ tó lóun ní o, àrí ẹni tó fi ṣèwòsàn fún tó fi gbàlà, ó sàn ju àáfàá rẹ tó ń fàdó pa gbogbo èèyàn lára lọ. A níyé repeat statement yẹn, statement yẹn yóò padà pa ẹ́ dànù ní tó o bá ṣọ́ra. A máa máa repeat n tí wọ́n àáfàá Sákì bá wá fẹ́ dà ọ́ dà á rí, kò sí sí tó dà dúkọ̀ dàdàkúdà lọ. Ẹ̀ so ló sínwín ni n tó dà yẹn mo fẹ́ wò. Èmi lẹ́nu threatening ló sọ pé ẹ bá ti jáde, àmọ́ ẹ bá àmọ́ bọ́ta fún ọ, bọ́ bọ́ta lọ́gọ́rùn-ún gbà, máa bọ́ta lọ́gọ́rùn-ún gbà, bọ́ sòkò ọ̀rọ̀ máa ju katapọ́tù aráàlú ẹ̀. Mo ti sọ tẹ́lẹ̀ náà fún àfa Sákì, gbogbo alágbára kìnnì kan tóun máa ń dárúkọ yẹn, èmi ò ní mi nídìí ẹ̀. Àìlèjà ní gbogbo yẹn, jà jà kákúkú jà. Nǹkan tí mi ì nígbà, mi ì nígbà. Nǹkan tí mi ò ní tolerate, mi ì ní tolerate ẹ̀. Ẹ̀yẹn àfa Sákì olórí burúkú tẹnu ẹ̀ pupa tó wà nílọrin yẹn, òun ni mo jáde fún. Má rí bàbá àtọ̀dọ̀ tèmi fín, mi ì nígbà. Wọn ò train wa ní nǹkan kan kọjá dáwà àti jihad. Orí ìlànà tí bàbá wa náwó lé wa lórí, tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́ lé lórí nìyẹn. So dáwà ò wá ní wáyé kábíkálà ní ṣe aláǹfààní àti mọ̀ ń pa nǹkan míì ń tàn rán lé wa nìyẹn. Látòrí bàbá bàbá wa tí wọ́n rán lọ́dọ̀ wa nìyẹn. Dáwà, jihad, dáwà tó tutù tó rọ̀ fún ẹni orí ẹ pé, dáwà tó gbóná tó le fún irú àwọn ẹranko bí irú àfa Sákì yẹn. Wàá kó báwọn ìdílé yín, wàá kó báran yín. Èmi ni mo sọ fún ẹ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ kan ń ṣẹlẹ̀ níyì tó ń lọ lórí ọ̀rọ̀ àwọn RMQK ò ṣe nǹkan kan mọ́ra wọn tí bàbá ṣe analysis. Ṣe ọ̀dẹ ló pé àwọn bàbá wa ni? Bàbá máa bá yín dúró lórí pé kẹ́ má fi Abdul sórí orúkọ ọmọ, àbí bóyá lórí àwọn belief kan tí àwọn ọmọ iṣẹ́ àwọn RMQK kan tí wọ́n ń sọ jáde lẹ́nu. Ṣe wọ́n rò pé bàbá máa dúró lórí irú nǹkan bẹ́yẹn? Wọ́n ti sọ̀rọ̀ pé ìmọ̀ ní kinní, ìmọ̀, ìmọ̀, ìmọ̀ nítorí sọ nìyẹn. Wọn ò sọ fún yín wípé tọ́ ojú ọ̀nà ni gbogbo tí àwọn people yìí ń wí. Ó wá kù sọ́wọ́ onílàákàyè láti he ní tó bá fẹ́ he níbẹ̀. Ṣé táwọn ọmọ tí àwọn RMQK tí wọ́n ń kọ́ níṣẹ́, ẹ̀yin ọmọ pé àwọn àrífì, àwọn álímù, ẹ̀yin ọmọ pé wọ́n wà nínú àwọn tó ń kọ́ náà? Ṣé kí gbogbo náà bọ́ta kó wá di yánpọnyánrin? Òun ni tí wọ́n ń bá yín sọ. Kì í ṣe pé gbogbo èèyàn lèèyàn máa ń sọ lù tí wọ́n bá ń sọ̀rọ̀, ṣùgbọ́n òde òní ti di pé àwọn ọmọ kékeré àfà tó bá ti ra ilẹ̀ mọ́ṣáláṣí, wọ́n wá máa wá àfà àgbà, ẹgbẹ́ bàbá wọn, ẹgbẹ́ olórí ẹbí wọn, ẹgbẹ́ mọ́gàjí wọn, sàwáwù olú ọmọ ìran wọn, wọ́n wá fẹ́ máa tú sí lójú látara pé bóyá àwọn fẹ́ wọ́ crowd láti pé ìparí gbogbo ẹ̀kẹ́ ìbú yẹn o. Àwọn á wá tọrọ mùsáádà fún mọ́ṣáláṣí wọn. Bọ́ọ̀ bá rí kọ́, Ọlọ́run níjó fi àlàáfíà ara lu mọ́ṣáláṣí wọn. Tó wáyé pé torí ẹ̀ ló fi ń sọ, ló fi rí bàbá wa àgbàgbára omi fín, ó ní fi àlàáfíà lu mọ́ṣáláṣí wọn. Orí ẹ̀ burú ni àfáà Sákì, ó ń ṣí èrè ni. Kí ẹ dákun, kí ló yẹ fàrífín láti bo síbo? Wọ́n mú ẹ̀rí ni àbí wọ́n rí ẹ̀rí? Tó bá ti wá sọ̀rọ̀ nípa pé tọ́ RMQK o, n tó kọ́ àwọn èèyàn o, àtìmọ̀ tó lóun ní o, àrí ẹni tó fi ṣèwòsàn fún tó fi gbàlà, ó sàn ju àfáà rẹ tó ń fàdó pa gbogbo èèyàn lára lọ. A níyé repeat statement yẹn, statement yẹn yóò padà pa ẹ́ dànù ní tó o bá ṣọ́ra. A máa máa repeat ẹ̀ ní. Why Àdó in Islam? Orí yìí dàrú ni. Ẹ wá ní ká a lè kó jẹ́ ẹ jáde títí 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 lóríṣiríṣi, ẹ mọ̀ jáde, ẹ máa post oríṣiríṣi fídíò, àdẹ̀ ní dẹ̀yìn kì í sùn wà. Sẹ́yìn rò pé gbogbo ẹ̀ ń tag fọ́tò kan ẹ̀ ṣe, Ọlọ́run ò fi jẹ́ wá síbi tó nira ní family wa. Nǹkan tí mo fẹ́ kọ́kọ́ yé yín nìyẹn. Mò ń bọ̀rọ̀ bọ̀. Ọlọ́run ọba ọba ọlọ́lá kò gbéjẹ̀ mú wa síbi tó nira débi pé àá máa rìn kiri. Bàbá olówó mọ̀ sọ fún wa pé ká gbẹ́nu dákẹ́. Bàbá olówó tí gbogbo yín ń ṣiṣẹ́ fún, tó jẹ́ pé tẹ́ ẹ bá ṣe bíi pé ẹgbẹ́ jihad rù àbẹ́ ẹgbẹ́ jihad pọ̀n, ẹ̀yin wèrè ọ̀dọ́, ẹ̀yin wèrè ọ̀dọ́ tẹ́ pé ayé làáfà, ọmọ wẹ́dẹ̀, ọmọ tẹ́lọ̀, ọmọ gbọ́, ọmọ àwo, tẹ́ bá ti lọ́dún 2 3 mọ́ríkàs àbí ní àdàbíyà, ẹ wà lẹ́ẹ̀dá fà. Tí bàbá yín bá jẹ́ ìyá ń di iṣẹ́ àfà, ẹ ní ríru bàbá àgbàgbàrà omi fín tó lórí burúkú ni gbogbo yín ni. Gbogbo ọ̀rọ̀ ọmọ tó bá rí bàbá àgbàgbàrà omi fín, eré kan náà ṣe. Wọ́n ti ń ṣe kán tó bírú wa yìí, àwa yìí náà sì ti ń dàgbà. Iṣẹ́ yẹn wọ́n ti ń ṣe kán tó bírú wa yìí. Kí wáyé pé ìta wájọ jẹ́ sàwáwù wá wá wá, ẹ máa mú wọn bí ẹni tẹ́ fẹ́ máa fi ta yín. Kò ní dáa fún bàbá gbogbo orú yín bẹ́ẹ̀, gbogbo orú yín bẹ́ẹ̀ kò ní dáa fún àwọn bàbá yín. Èpè mú yín ni. Afásáké ọmọ ẹranko ó wá bọ́ta. Mo ti wọ́n ẹ̀, mo dẹ̀ ti sọ, mo lóò ní làákàyè, mo dẹ̀ mọ̀ pé ò ní làákàyè, ṣùgbọ́n àdàbíyà mo máa máa pọ́n wọn lé ni nítorí pé ẹ̀kọ́ pọ̀ ní àdàbíyà. Mo tún tún repeat. Ah, Ọ̀rọ̀ tí ìkẹjú tó yìí táwọn bàbá wa ti jáde ládàbíyà, àwọn àfáà wa lóríṣiríṣi tí wọ́n ti ní ẹ̀yin àdàbíyà ẹ ṣe jẹ́jẹ́, wọ́n kì wá wọ̀ ajẹ́pọ̀ lórí ibú ni yín ní area ibi tán ti bí ẹnu. Mi ò ní kọ́kọ́ sọ jù bẹ́ẹ̀ lọ. Kí ló dé tán rí ẹ tọ́ tí ìbá ṣe pé àwọn tó bí ẹ nílé agboolé yín, agboolé sákì yín, tí ìbá ṣe pé bóyá wọ́n yọ lórí ibú ń bẹ̀ tó bí àwọn ọmọ tó kàn ń bá obìnrin sùn, tó ń bí ọmọ tó ń rọmọ tó, ìwà á máa sọ̀rọ̀ sírú bàbá agbára omi kò bá mi fa irú ẹ̀ jáde, irú alágbára omi bá mi fà á jáde, tó nírú quality bẹ́ẹ̀, tó nírú àṣeyọrí bẹ́ẹ̀, tó nírú jàlálà bẹ́ẹ̀, tó nírú márífà bẹ́ẹ̀, tó ní sìjábà lára bẹ́ẹ̀, bá mi fà á jáde nínú ìran yín, ìran sákì yín. Ẹni tí ò nírú ẹni ò lè mọ iye ẹni. Ẹni tí kò bá ti nírú irú ẹni kò lè mọ iye ẹni. Ìwà nírú wọn ni wàá máa èmi àti a máa ta ọ̀rọ̀ síra wa, wàá máa ní bàbá yín ní máa bá wí, bàbá yín ní máa bá lọ́rọ̀ tó kọjá ọ̀rọ̀ tó lórí ẹbí yín lè wí, àbó lórí ẹbí yín jákujàku ńkọ́ yẹn, òun náà kọ́ ni. Ẹ ó wá fẹ́ gbá cleansing, ó wá fẹ́ dìran aládùn torí pé òun rí pé òun rí nǹkan jẹ díẹ̀díẹ̀, ó wá fẹ́ dìran aládùn. Tó bá ti wá ń correct aládùn pé aládùn ó yá kó àwọn tó ṣe jẹ, àwọn ìwà tí ò dá tó ti wù, ó yá kó jẹ, ẹ ṣe àwọn àtúnṣe, ẹ ṣe ìsìláwù, ẹ túnra yín ṣe. Tó bá ti wá ń sọ ọwọ́ abẹ́ bọ́ta níwọ̀ ọmọ ẹranko, ọmọ rádaràda tó ń pè ní sáàkì yìí, ní ìmọ̀rúkọ ẹ̀mí ìdẹ̀fẹ́ mọ́ àtúbọ̀ tó ò ní da, ò ní láṣeyọrí, ò ní jèrè gbogbo iṣẹ́ tó ń ṣeun. Ìwọ ẹranko rádaràda yìí, mo ti sọ fún ẹ pé mo máa bọ́ta fún ẹ tèpètèpè ni tó bá tó dọ́rú ẹ̀wù. Bàbá tiwa yìí ṣe ní àbùkù, ẹ̀ẹ́dẹ̀ kí n pàdé wọn láwọn ibi tí gbogbo yín tẹ̀ ń rọ́ lọ yẹn, àwọn ibi tí gbogbo yín fi àlámọ̀rí ayé yín rọ̀ sí, ẹ̀ lè bẹ́mi ọmọ wọn gan bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé bóyá àwọn ẹ̀ sọ pé àwọn ọ̀dọ́ ẹ jẹ́ jẹ́ amúra sí ìyànjú ẹ̀fọ́ àwọn bàbá yẹn ti gòkè afárá. Tẹ́ wọ́n fẹ́ ṣe jihad, ẹ ṣe jihad yín, kì í ṣe pé ẹ mọ̀ ṣe nítorí wípé kí wọ́n lè rí yín, káwọn kan wá lè padà wá dá yín lákẹ́, káwọn mọ̀ fún yín mọ́tò, káwọn mọ̀ fún yín mọ́kà yín tí gbogbo ọ̀pọ̀lọpọ̀ yín fi ń ṣe nìyẹn. Ẹ wá ẹlẹ́yìn jà fáwọn bàbá, àwọn bàbá tẹ́ ẹlẹ́yìn jà fún kọ́lẹ̀ tí ń bù yìí, ẹ̀ẹ́dẹ̀rẹ́ ní chẹ́ẹ̀kì yín. Ìmí náà kọ oríṣiríṣi ọ̀rọ̀, ọ̀rọ̀ tí ò dáa, amata rọ́bà sórí péjì ẹ̀. Ó dẹ̀ ní bàbá kan tó dàgbà tóun kó yín jọ, wọn ò rí yín wọ́ọ̀chì ń sìn o. Àwọn bàbá yẹn ò pè yín sákìyèsí ń sìn o, wọn ò pè yín sákìyèsí ń sìn o. Àwọn bàbá tó máa ń kó yín sòdí, wọn ò pè yín sákìyèsí ń sìn, pórí yín ti ń burú bọ̀. Àwọn bàbá tó ń kó àwọn táwùtù jọ, àwọn wúlàmọ́wù táwùtù tí wọ́n ń kó wọn jọ, wúlàmọ́wù àṣàbábù táwùtù tí wọ́n ń kó wọn jẹ, tí wọ́n ń kó wọn jọ, wọn ò rí wọn pè sákìyèsí báyìí o. Bí ṣe dogun, bí ṣe dọ̀tẹ̀ rèé o. Jẹ́jẹ́ wa la máa ń lọ o, a lè bá wọn sí di ìbàjẹ́ o. Ó dàbí ní ìjẹta àbá àná náà ni tí bàbá wa ṣe live kan lórí bàbá wa Professor Aliagan. Bàbá Professor Aliagan sọ ọ̀rọ̀ tí ò dáa sí bàbá agbára omi. Ọ̀rọ̀ yẹn ò dé dáa lóòótọ́, táwọn náà bá gbé sínú làákàyè. Wọ́n ní ìyá alágbára omi yẹn àgbà òpònú, níbo lẹ ti ríra rí? As a professor, ó yẹ kẹ́yìn náà lè bá wa mọ ìyàtọ̀ àlìjọ̀nú àti ìyàtọ̀ tí ń bẹ ń bi màláìkà. Min hismihinna, níbi orúkọ méjèèjì, min hismihuma, sorry. Tán bá ti lé ẹ̀ báyìí pé ok, orúkọ tán kọ yìí orúkọ àlìjànú ni, orúkọ yìí orúkọ màláìkà ni, min hismihuma, láti bí orúkọ àwọn méjèèjì yẹn láti mọ̀ wípé ah, eléyìí o, definitely àlìjànú là wà orúkọ yẹn sí, eléyìí dájúdájú màláìkà ni à wà orúkọ yẹn sí. Wọ́n sọ bẹ́ẹ̀ kéré tí bàbá wa professor ajáde ní tí wọ́n sọ ni pé wọ́n ní alágbára omi yẹn ìyẹn àgbà òpònú. Ara bàbá wa ò dẹ̀ gbá nìyẹn. Bàbá wa dẹ̀ jáde, wọ́n bọ́ọ̀lù wọn. Ìyẹn ò kémi náà, ẹnu mi ò gbá. Àwọn àgbà méjì ni wọ́n jọ kọlu àwọn yẹn, ṣùgbọ́n kì í ṣe bí ìwọ àfáà Sákì, ọmọ ẹranko játijàti, kò tọ́ sí ẹlẹ́nu, ó pọ̀ jẹnu ẹ lọ. Tí bá máa dáa fún wọn nídìílé yín, ó yẹ kó o lè fi àbá gbàgbára omi díwọ̀n àwọn tó dáa fún yẹn. Tó bá máa ń lájù lọ nídìílé yín, ó yẹ kó o wá set wọn náà jáde nínú ìdílé yín, kó o worú ọ̀wọ̀ tẹ̀ ń fún un. Wọn ò ṣàṣìṣọ tí gìgì ọpọlọ rẹ bá yà kéré tó gbọ́ wọn yé, òun ló yà kù. Just ọ̀rọ̀ yìí kò lè àdókè RMQKK báyìí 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 lọ́rọ̀ ṣe rí. Àwọn èèyàn pọ̀ tó ń kọ́ kinní yẹn, báwo lẹ ṣe máa ṣàtúnṣe? Àwọn tó ń kọ́, àwọn tó nímọ̀ wà ń bẹ̀rẹ̀ pẹ̀tẹ́, wọn ò tí ì bọ́ta. Tọ́rọ̀ yìí bá ń le jù, tó bá bọ́ta, ó máa di nta tágbára ò ní fẹ́ ká mọ́. Àwọn míì ti nímọ̀ bí nǹkan míì, wọ́n kàn ń wá ílímù yẹn láti lè sọ̀nà àti láti máa fi ṣeṣẹ́ ọwọ́ ká jẹ ká mu pé sódà táwọn lè bá máa rí nǹkan kan láti bẹ̀. Tí wọ́n pé kì í ṣe kéwù ní problem wọn, à ń bẹ̀lẹ̀ tẹ irú ẹ̀. Èmi inú yín ẹ̀ tí ì mọ ibi tẹ́ ń bá ọ̀la yín lọ. Àwọn bàbá ń bàbá ẹ̀ tábà ti wá sọ̀rọ̀ ntọ́ wàá sọ ni pé bàbá yín ni máa máa ní máa máa bàbá ta ni. Ah, màá máa bọ́ọ̀lù àwọn ọ̀ràn bàbá ẹ̀ o, ẹ̀rù á máa ba olórí ẹbí yín o, bíbí á máa mú àwọn mọ́gàjì ilé yín o pẹ̀lú tó ń fà lọ́wọ́ bọ̀ yìí, kò ní pí ẹ o. Ẹ̀yin ìdílé Sákì, ẹ tètè pé àfáà Sákì, àfáà Sákì ti orí mídíà, ẹ tètè pé kẹ́kì wọ̀ Tí n bá bọ́ta ti tán, mi ní gbọ́ control, mi ní gbọ́ control. Ẹ tètè pé kẹjẹ kórìí ẹ̀ ó pé àdàbíyà. Ọlọ́run ó tún bá mi tún jẹ́ kí ọwọ́ wọn máa lọ sókè jù báyìí lọ. Ọlọ́run, àdàbíyà lápapọ̀, àgbéga àgbéga, wàrà fánáwó mọ̀kánà àlìyà. Àdàbíyà ò ní dàrú láíláí. Wọ́n ní ẹ̀kọ́, wọ́n sì mọ ọkọ mọ. Kálukú ó púfù ìran rẹ̀ ni. Ẹ wá lọrin dáadáa o, kì í ṣe pé bóyá ẹ wá fẹsẹ̀ múlẹ̀ nílọrin dáadáa o. Ẹ̀yin ilé Sákì, ẹ fẹsẹ̀ múlẹ̀ o. Tó bá ti yẹ nílé àfa Alimi nílọrin, pé ilé Alimi àti ilé Àfọ̀njá àti ilé Àfọ̀njá, àti ti mọ̀ pé ilé Alimi nílọrin, àwọn ní Fúlàní ibẹ̀, àwọn ní Sókótó. A ti mọ̀ pé Àfọ̀njá, a ti mọ̀ pé àwọn ní ti Yorùbá abẹ, àwọn ní Ọ̀yọ́ Aláàfin, àwọn originality ibẹ̀ nu. Gbogbo àwa tó kù, a wábẹ̀ láti ibìkan ni, láti ibìkan láti wábẹ̀. Ẹlòmíì wábẹ̀ láti Ṣakí, ẹlòmíì wábẹ̀ láti Oǹdó, ẹlòmíì wábẹ̀ láti Ọ̀ṣun, lóríṣiríṣi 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 lóríṣiríṣi. Tọ́lọ́ bá ti di pé kíní kan, ibi tẹ́ ẹ ti wá, purpose tó gbé yín débẹ̀ ò gbádùn o. Màá bẹ wí ìtàn yín o. Ẹ fẹsẹ̀ rinlẹ̀ ń bẹ̀ o, ẹ fẹsẹ̀ rinlẹ̀. Àmọ́ ibi ilé ọ̀wọ̀ tá a bá ń sọ̀rọ̀ Ìlọrin in general, tó ti yé ẹ ò kàn lè dédé bọ́ta kó mọ sọ bíi pé torí wọn náà ti jẹ́ kan nínú àwọn ẹrú ilé kan tó inú ilé ẹrú nílọrin, kó wa máa sọ̀rọ̀ bíi pé bóyá ìwọ náà ó dáńtọ́ àbò dáńgájíá. Sákì sọ̀rọ̀ ẹ ò ní gbọ́ o, ṣùgbọ́n tó ju yìí lọ ń bọ̀ tí ó pa gbogbo ọ̀ràn ẹlẹ́kún mú wọn kó ò ní gbọ́, torí sábà bí tó fi di pé Fúlàní níjọba ńlọrin tó jẹ́ pé ilẹ̀ Yorùbá ní nípìnlẹ̀, ó ní tó fa sábàbí náà o, ó ní tó fa sábàbí. Ọ̀rọ̀ bìtírẹ̀ ò ṣe nǹkan kan mọ́ra wọn ni. Ẹ jẹ́ àfò, má jẹ́ ń bẹ, má jẹ́ kí n bẹ nílọrin fi jẹ́ pé ilé Álímì, ilé Àfọ̀njá, àwọn ni wọ́n ń pàṣẹ nílọrin. Ọ wá láti ibì kankan nu méjèèjì kó o ṣó ẹnu ẹ. Àwa tó ń bù yìí, a nílé ńlọrin. Ẹ̀yin tenant nílọrin àtẹ̀yin renovator family house, ẹ jẹ́ kálukú mọ̀ wọn rẹ̀. Àwa iṣẹ́ ẹni téèyàn kan máa rí fí anyhow. Ọlọ́run ò sì fi jẹ́ ẹ̀mú wá síbi tó nira débi wípé èèyàn kan máa sọ fún wa pé yá, shut up, ó yá, kìíní kan, mọ́kà ń bọ̀, tó bá ti gbẹ́nu dákẹ́, mọ́tò ń bọ̀, tó bá ti gbẹ́nu dákẹ́. Ẹ jẹ́ ká jẹ́ kó rí wa lọ pé ẹ ọkọ̀ mọ́ṣáláṣí tó bá ti lọ rún alágbára omi, ọkọ̀ mọ́ṣáláṣí tó bá ti ṣe nǹkan báyìí. Ọlọ́run ò fi ayé wa bẹ́ẹ̀. Alihamudulilayi fún yẹn. Tílé oge wa ó tó gé jẹ, orúkọ wa ò sì bàjẹ́ bọ́n ṣe ń pariwo ẹ̀ tó. Alihamudulilayi, ebúdọ́lá náà ní jásí. So èyí ni ìkìlọ̀ fún àfa Sákì àti àwọn ọmọ ìyá rẹ̀ tó kù. Ẹ jẹ́ ká jẹ́ kó rí wa ó pé alágbára omi, gbogbo alágbára tí ì bá wù kẹ́ mọ̀ pé ẹ yóò mọ̀ rí bẹ́ẹ̀ fáwọn ìran bàbá yín náà. Wọ́n ó dààmú, jìyà, jíṣẹ́, wọ́n bí di orúkọ àtọ̀hún ìwà kan náà ó sì dé, yóò sì stay nìyẹn. Kálukú kẹsàn-án wa rẹ̀. Ìyẹn ò kan wa, kò farun kan tú lára wa, torí pé Ọlọ́run ò fi jẹ́ wa síbi tá a ti jọ ń pàdé. Tó ti yé yín, ìrìn wa ò papọ̀ rárá, ìrìn wa ò papọ̀. So ẹ jẹ́ ká pọ́nra wálé kí àwa náà lè di ẹni àpọ́nlé lọ́dọ̀ Ọlọ́run. Tó ti yé, àdúrà gbogbo wa ó gbà. Ọlá Nábì wa Muhammad. Kí Ìsìlámù lè dáa náà ni, kí Ìsìlámù lè dáa òun náà ni gbogbo ẹ̀. Ìmọ̀ òun ló káyé so. Ìmọ̀ tọ́rọ̀ mọ̀ bá dẹ̀ ti délẹ̀, kálukú á sọ mọ́kífù tiẹ̀ lórí ọ̀rọ̀ ìmọ̀. Mọ́kífù tèmi rèé o, èmi dẹ̀ fojú wo báyìí o, kò tí ì fa kábẹ̀rẹ̀, kò tí ì fa kábẹ̀rẹ̀ sí ní máa tọwọ́ bọ ìjọmọlúwàbí ara wa, àbí ká máa ba orúkọ àwọn bàbá ara wa jẹ́ látara wípé ọ̀rọ̀ ìmọ̀délẹ̀ àbí ọ̀rọ̀ tó ti bọ́ sórí afẹ́fẹ́ tó ti tí gbogbo ayé ti gbọ́, kí kálukú dẹ̀ sọ mọ́kífù ẹ̀, kẹ́ wá sọ pé èèyàn kan o, èèyàn yín ni, so ẹnu ò gbọ́dọ̀ kàn. Ṣùgbọ́n product tó dáa tó wá láti ọ̀dọ̀ ẹlòmíì, ẹ̀yin lè mú ìdájọ́ lé lórí product yẹn náà dẹ́gbà ó gọ̀nù. Abẹ́ ṣe ń dájọ́ tàwọn míì, àwọn dájọ́ ọmọ yín náà lórí tó bá ṣe. Tẹ́ ẹ bá dáa, tẹ́ ẹ dáadáa, ará àtàwọ̀ wà yóò wà bọ́mọ bá yín tún dá. Ẹ̀yin lè dájọ́ lórí gbogbo àwọn ẹni ẹlẹ́ni, àbí wípé ẹ̀rọ kò yẹ kó lọ báwọn, kò yẹ kó rí báwọn. Ṣùgbọ́n tó bá ti wá kan tọ̀dọ̀ ti yín, ẹ fẹ́ jẹ́ kí gbogbo kálukú gbẹnu dákẹ́ lórí ẹ̀. À lè gbẹnu dákẹ́. Ọ̀rọ̀ àdóhùn àmọ̀ sọ ni. N tí wọ́n àfa Sákì bá wa fẹ́ dà ọ́ dà á rí, kò sí sí tọ́ dà dúkọ̀ dàdàkúdà lọ. So ló sínwín ni ntọ́ dà yẹn mo fẹ́ wò. Èmi lẹ́nu threatening ló sọ pé ẹ bá ti jáde, àmọ́ àmọ́ bọ́ta fún wa, bọ́ bọ́ta lọ́gọ́rùn-ún gbà, máa bọ́ta lọ́gọ́rùn-ún gbà, bọ́ sòkù ọ̀rọ̀ máa ju katapọ́tù aráàlú ẹ̀ tárí abalẹ̀. Èmi ló fẹ́ máa dẹ́rù bà pé kíni? Who are you, by the way? Lọ take time, Àfa Sákì, lọ take time. Alágbára omi, àáfàá tó gbé súnà dání ni wọ́n, àáfàá tí tọ́ni sọ́nà ni wọ́n, àáfàá onímọ̀ ni wọ́n. Sì fini tó ń bá wá sọ ọ̀rọ̀ kan tó bá tako làákàyè tiẹ̀, ó yẹ kó mọ adab tí wàá fi ṣèwádìí ẹ̀ dáadáa. Tó ń bá sọ̀rọ̀ kan tó ta báyàn kan, gbogbo wa láti mọ̀ pé tẹ́ni ṣe ò dáa.
Ntí kálukú yóò jẹ òun ni ò jẹ nílàákàyè tó bá pẹ́. Mo wá fẹ́ bẹ Ọlọ́run kan, mo ti fẹ́ sign out fídíò yìí. Gbogbo ẹ̀yin supporter aládò, irú àdánwò àtàgbákò tó fi kí àdóbọ̀ bàbá yín lápò, Ọlọ́run ó jẹ́ rí. Tí bàbá yín bá ti kú, àdánwò ẹ rí ẹni tí ó fi àdó sí ìyá yín nínú báàgì. Tí ìyá yín náà bá ti wá kú lójú àwọn ọmọ yín báyìí, ẹ kàgbákò aládò tí ó sọ àdó sí ara yín, tí mùsíbọ̀ wà bá yín, táwọn ọmọ yín wà mọ̀ ké, táwọn ọmọ yín mọ̀ gbára dálẹ̀, tí ó sì ní sí nǹkan kan táwọn èèyàn ṣe sí. Àwọn èèyàn tó wá mọ back ẹni tó fi àdó tó fi balẹ̀ ayé yín jẹun, tó fi àdó tó fi níyín lára wọn. Àwọn èèyàn tó wá mọ back ẹ̀ bẹ́ẹ̀ náà ṣe ń back ẹni tó ṣe ọ̀rọ̀ àdó yìí. Bẹ́ẹ̀ ní ó rí fún yín lọ́la kún fáyà kún. Ṣé bẹ́ẹ̀ mẹ́jọ dání? Gbogbo mùsíbà tí ó jẹ́ kó sọ àdó sí yín lára, Ọlọ́run fi kàn yín. Gbogbo ẹ̀yin tínú yín dùn lórí ẹ̀ kẹ́gbẹ́ ẹlẹ́fẹ́ gbọ́rọ̀ àdó mọ́, Ọlọ́run ní jẹ́ kọ́rọ̀ àdó wọn nínú ayé yín o. Ọ̀rọ̀ àdó ṣẹlẹ̀ sínú ayé tiyín náà. Bisiri la ilaha illallah, bihaki la ilaha illallah, àdó ṣẹlẹ̀. Ọba àlójú amugbó, ọba àlójú kinní kan, kò sí mọ́lẹ̀. Ìmọ́lẹ̀ tó wà lójú àdó, òun náà ní fi sọ àdó sáwọn èèyàn lára wọn. Ẹ̀sìn bẹ́ẹ̀ tí rí mọ́lẹ̀ tí wọ́n bá ti ń wò, tí wọ́n bá ti ń wò bí aláwẹ̀, kó sì ládòó lára, kó mọ̀ fi pààyàn lára. Wòlíì Ọlọ́run nu lọ́dọ̀ yín. Ọmọ yín, ọmọ yín, ọmọ yín àṣekà tó bú ẹ̀rín músẹ́. Ojú lé, kò sí mọ́lẹ̀ lójú àwọn kan. Ìmọ́lẹ̀ nu ló kójú aládò, ló kójú ẹ̀ sósósó yẹn. Ìmọ́lẹ̀ nu, ìmọ́lẹ̀ lójú àdó lápò. Orí yín burú pọ̀, ká dáa fún yín. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.